Dáa púpọ̀. Gbogbo tí Ọlọ́run bá fi dúpẹ́, gbogbo ẹni tó bá ní ìṣòro àìlówó lọ́wọ́, Ọlọ́run jọ bẹ̀rẹ̀ sí máa ní.
Àmín.
Yamshi al-faqiru.
Yamshi al-faqiru.
Ẹni tí ò ní nǹkan kan.
Wa kullu shay'in didduhu.
Ẹni tí ó bá lówó lọ́wọ́ yóò máa kọjá ládùúgbò níbi kíkà gbogbo nǹkan náà.
Wan-nasu tughliqu dunahu abwabaha.
Kódà àwọn náà mọ̀ tilẹ̀ ẹni bọ́ bá kọjá ní ìsílẹ̀ ẹni mọ̀ jáde.
وتراه مبغوضا وليس بمذنب.
Ẹni tí ó bá lówó lọ́wọ́ tààrà ò mọ̀ gbogbo àwọn èèyàn kàn máa etí wọ́n máa kórìíra rẹ̀ ni.
وليس بمذنب.
Kò ṣe sẹ́wọ̀n àìlówó lọ́wọ́ náà ni.
ويرى العداوة لا يرى أسبابها.
Ọ̀tọ̀ oríṣiríṣi ọ̀tọ̀ ọmọ wa dìde sí i kò wá ní mọ̀bí títí wá.
حتى الكلاب.
Kódà ajá, àwọn ajá.
إذا رأت ذروة.
Báwọn ajá bá rí ẹni tó lówó lọ́wọ́.
خضعت لديه وحركت أذنابها. حركت أذنابها.
Wọ́n mọ̀ wá gbọ́n èrò.
وإذا رأت يوما فقيرا آبرا.
Bọ́lá kò mọ̀ gbà nǹkan mí gbọ́.
نبحت.
Àfàbùrà wúmi.
أكرمكم الله.
Má lọ gbà ntọ́ gbọ́ náà gbọ́ lórí ẹ̀ àwọn àfọ̀fin lé ẹ lọ́wọ́.
إن شاء الله.
Ẹnìkan lè mi ẹ kí ló lóun wá fún yìí.
Ẹ̀wọ̀n sólẹ̀.
Káfíń wo ló sólẹ̀ mo ní ẹ̀wọ̀n ẹsẹ̀ yìí. Kí ló lọ sí sólẹ̀ sí tó ń jẹ́ ẹyẹ lélẹ́ ọ̀sẹ̀ lérí tó ń fi wẹ̀. Ọmọ ọ̀run ni.
Yes.
Inna Allaha tayyibu la yaqbalu
illa tayyiban.
Ọlọ́run.
Wa idha ra'at.
Àwọn ajá tẹ̀ rí ni.
Yawman faqiran abiran.
Tẹ̀ bá rí tálíkà tí ń kọjá lọ.
Nabahat alayhi wa kassarat anyabaha.
Tálíkà tí máa kọjá lọ àwọn ajá ó sì máa gbó.
Wa kassarat anyabaha.
Wọ́n ní wọ́n ṣe bó lè ní.
Oh. Ya salam.
Dákun Ọlọ́run, wọ́n lóṣù tá a wà yìí, gbogbo ẹ̀yin jẹ́mọ̀ tẹ wá dá àfa wa lóhùn. Àánú Ọlọ́run tí ọ̀yọ́ ni tẹ gbé lọ́wọ́ ni Ọlọ́run ó darí ẹ̀ wá báyìí. Owó dáa púpọ̀.